Alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Alékún kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, alékún gẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, kó máa bá Ànábì wa Muhammad, kó máa wá dúró lórí Ànábì, kó bá ara alẹ́ Ànábì wa Muhammad, àwọn sàbí Ànábì wa Muhammad, kó wá ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tó kó fi dé ọ̀dọ̀ bàbá wa al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Alori, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, kó kẹ́ àwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, kó kẹ́ àwọn tí wọ́n bí àwọn tí wọ́n tún bí Maulana Sheikh Adam àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó má kà kúrò lérí albarka ọlá Ànábì wa Muhammad. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín sá, gbólóhùn àláfíà náà ni wọ́n kọ́kọ́ máa retí. Gbogbo ayé ń retí sálámà yín sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé gé ní àwọn yọ̀ǹda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa sá, kọ́lọ́n kó járí pẹ́ lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ pé gbogbo ìgbà ọmọ akẹ́kọ̀ọ́ yóò máa rìn bí ayé ṣe ń rìn ni, yóò máa wá wò ṣe sí tóoru bá ru, tílẹ̀ bá mọ́, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀, èèyàn gbọ́dọ̀ máa mú orí pa ńbẹ̀, kí èèyàn sì máa mú ọ̀rọ̀ ńbẹ̀. Akramakumullah sá.
Èèyàn máa máa kẹ́kọ̀ọ́ sí i lójoojúmọ́ ni.
Akramakumullah sá.
Bí wọ́n bá ṣe ń kẹ́kọ̀ọ́ sí yẹn, yóò wá rí pé ibi tó ń mọ̀ lénìí, tó bá dọ̀là tó kẹ́kọ̀ọ́ sí, ló tún wá rí pé àṣọ òun ò mọ̀ nǹkan kan.
Akramakumullah. Akramakumullah. Allahu akbar.
Bó ṣe rí nìyẹn.
Kullama adabani daharu.
Arani naqsa aqli.
Naqsa aqli. Fa iza mazdadtu ilman zadani ilman bi jahali.
Bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó járí pé ibi ẹ̀kọ́ yìí, ibẹ̀ náà ni a fẹ́ gbà wọlé.
Naam.
Ẹ ti jẹ́ ká mọ̀ wípé ìtàn èèyàn gbọ́dọ̀ máa tọ̀, kí èèyàn sì máa tà, kí èèyàn wá kà á, kí èèyàn wá mọ eléyìí tó jẹ́ odidi ńbẹ̀. Ibi tá a ti fẹ́ wọlé sàn pé ìtàn gangan, kí ni pàtàkì rẹ̀? Báwo lèèyàn ṣe ń jọ ìtàn? Báwo lèèyàn ṣe ń dá original mọ̀, téèyàn ó yọ gáfù, téèyàn ó dẹ̀ yọ tẹ̀mín? Akramakumullah.
Ìtàn. Nígbà tí ìtàn kọ́kọ́ bẹ̀rẹ̀, Khurafat làwọn èèyàn fi ń ṣètàn.
Akramakumullah. Akramakumullah. Akramakumullah.
Ní pé ẹ lọ́dún báyìí òun ni wọ́n bí mi, yóò máa bu ọjọ́ orí kúnra ẹ̀, yóò wo bóun ṣe rí, yóò máa fi bu ọjọ́ orí. Ẹlòmíì ti gbó tí ó sì ti dàgbà.
Akramakumullah. Ogbó ló síwájú àgbà lọ́dọ̀ rẹ̀.
Lọ́dọ̀ ẹ̀.
Tó bá wo gíláàsì yóò wò pé mo gbọ́dọ̀ lè fi.
Tó bá wo gíláàsì, mo ju eléyìí lọ.
Akramakumullah, akramakumullah. Kò tí ì dàgbà ní.
Oyin dàgbà ni.
Ogbó ni.
Ogbó.
Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah.
Ìyẹn lẹlòmíì ó máa wá fi hun oríṣiríṣi wípé lọ́dọ̀ òun àbí nínú ìdílé òun, nǹkan báyìí ni, nǹkan báyìí, tó sì já sí pé irọ́ ni.
Akramakumullah.
Khurafat wa asatir.
Akramakumullah.
Òun ni. Lẹ́yìn ìgbà yẹn, òun ló pọ̀ jù.
Khurafat àti asatir.
Khurafat wa Alukurani ló kọ́kọ́ fún wa láwọn ọ̀tàn.
Akramakumullah.
Torí ń bẹ̀yẹn ẹ ti rí ọ̀tọ̀ ní story, ọ̀tọ̀ ní history.
Akramakumullah.
Story ni ìjàpá àti yánníbo. Story ni.
Àlọ́ àpagbè.
Àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀.
Akramakumullah sir.
Story nìyẹn. History yóò ṣe double two ẹ̀.
Akramakumullah.
Yóò àráhà.
Akramakumullah.
Àríhù tàríkhan.
Akramakumullah.
Ní tó fẹ́ àráhà yẹn yóò ní date.
Akramakumullah. Alákọ̀ọ́kọ́ step nìyẹn.
Yóò ní date.
Akramakumullah.
Yóò ní
Àsìkò.
àsìkò.
Akramakumullah. Yóò ní ààyè.
Yóò ní ààyè, yóò ní ìgbà.
Yóò sì láwọn tí wọ́n kópa ń bẹ̀.
Wọ́n kópa ń bẹ̀.
Akramakumullah sir.
So ìyẹn.
Òun náà ni alwaqtu, azamanu, almakan àti àwọn ashkhas tí wọ́n pè ní abtol.
Azaman, almakan.
Akramakumullah sir.
Ìyẹn a wà rí àrí yẹn bẹ́ẹ̀.
Akramakumullah. So ìyàtọ̀ wà ní story.
Kùránì Òun ló tún ṣe díẹ̀ díẹ̀ díẹ̀.
Akramakumullah.
Ó tiẹ̀ tún ṣe parí nígbà tó fi yòókù kalẹ̀ fún wa.
Allahu akbar.
Torí ẹ̀ l'Al-Qur'ani fi ń sọ pé inna anzalnahu Qur'anan arabiyyan
La'allakum ta'qilun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Nahnu naqussu alayka ahsana al-qasas.
عليك أحسن القصص.
Kùránì yanjú ẹ̀.
Allahu akbar.
Wípé ìtàn tó ń fẹ́ pa fún ẹ yìí, ahsanul qasas, ìtàn tó mọ́ ni tí ò ní ròyìn ròyìn.
O lè rí tó dáa jùlọ mọ́ bòmí.
Torí antanul qasas wà.
Akramakumullah sir.
Antanul qasas òun ni ìtàn tó ń rùn.
Tí ò bá làákàyè mu.
Kò bá làákàyè mu, kò bá nǹkan kan mu. Antanu ni.
Akramakumullah sir.
Ọlọ́run ò wá lo antanu, kò lo kísọ̀ lásán. Wá ní ahsanu al-qasas, èyí tó dáa jù nínú ìtàn.
Akramakumullah. Ìyẹn ló fún wa ní làákàyè lọ bí pé àwọn kan ò dáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Ìyẹn jẹ́ ẹni.
Ẹ bá wo nǹkan tí Al-Qur'ani ń sọ nítàn yìí tó tún fi ń pè ní ahsan.
Al-Qasas.
Al-Qur'ani ò ní sọ̀gbà tí wọ́n bí yàtọ̀ sí Isa nìkan.
Akramakumullah. Alayhi salatu wassalam.
Kò ní sọ̀gbà tí wọ́n bí, kò ní sọ bó ṣe ṣe kékeré, kò ní sọ bí bó ṣe kú.
Anakumullah.
Àfànábì Isa nìkan.
Alayhi salatu wassalam.
Ànábì Isa yẹn náà kò tún pé, yóò máa wá já sí pé tí àwọn oníkíní bá fẹ́ sọ ìtàn, Lárúbáwọ́ wa wípé kí sọ lélẹ̀, wípé eléyìí tàríìkù gidi ni.
Anakumullah. Akramakumullah.
Sọ wíjá sí pé ìtàn àwọn ànábì yẹn kí sọ́sùl àmbìyà, torí irọ́ ó wọbẹ̀.
Anakumullah. Káàsà ní òfin pè ní tàríkù.
Rárá.
Anakumullah.
So kí sọ́tù nàbí Adam kò ṣojú èèyàn ohun ẹ̀ ànábì Adam nígbà tó lọ ń da ó ga tó òkè báyìí, but anthropology ní ó wá sọ pé òun kò sẹ́ni tó ga tó bẹ́ẹ̀ yẹn.
Alayhi salatu wassalam. Akramakumullah.
Ìrìn ìyẹn ga tó bẹ́ẹ̀, ìyẹn ni. So ẹlẹ́ẹ̀kejì, gbogbo ànábì yẹn á sáré bẹ́ẹ̀.
Alayhi salatu wassalam.
Salatu wa salam.
But ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Kí sọ́tù nàbí àbí sírátù nàbí, òun ni síra ni wọ́n lò fún ànábì.
Akramakumullah.
Torí ìtàn sọ báàlù Kùránì ò sọ ìtàn bó ṣe dàgbà, bọ́n ṣe bí, bọ́n ṣe tọ́, àwọn wo ló bá ṣe kéékèèké.
Akramakumullah.
Yóò sọ pé kò sí èyí tó pamọ́, bí wọ́n ṣe gbé dìde lánàbì, ìyàwó tó fẹ́, bó ṣe fẹ́, kò sí èyí tó pamọ́ nú ẹ̀ títí tó fi di àsìkò tó kù.
Akramakumullah. Anakumullah. Sallallahu
Sallallahu alaihi wasallam. So kò sí èyí tó pamọ́ nú ẹ̀ ní ó máa fi jẹ́ síra.
Anakumullah.
Tó wọ́n fẹ́ ní kéèyàn mú ìwé wá, wọ́n fi ṣe kí wọ́n á ní síra tó zati ẹ̀, síra zatiya.
Bẹ́ẹ̀ni sá. Akramakumullah.
Siratu zatiyya.
So síra tó zatiya yẹn, gbogbo bó ṣe lọ lé ẹ̀kọ́, bó ṣe ṣe, bó ṣe mọ̀, gbogbo ẹ̀ ni wọ́n kọ síbẹ̀.
Akramakumullah.
So àwọn ìyàtọ̀ ọ̀tọ̀ nìyẹn. Now tarikh,
Anakumullah.
ó tún wá kú falsafatu tarikh. Falsafatu tarikh yẹn, Ibn Khaldun ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Anakumullah.
Bó fẹ́ bóyá sí pé nínú hadith, a kọ́kọ́ máa wò wípé n táwọn fi gbé mùsùlùmí ló bẹ̀rẹ̀ gbogbo mímọ̀ yìí.
Akramakumullah.
Ta ló gba hadith yìí wá? Òpùrọ́ ni yìí máa parọ́, ọ̀rọ̀ òṣojú ẹ̀.
Akramakumullah.
Nípa bẹ́ẹ̀ wọ́n á ṣá hadith yẹn lọ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ilmu rijal, aljarhu wa ta'dil.
Ta'dil.
Akramakumullah.
So nínú ilmu rijal òun nìyẹn.
Bẹ́ẹ̀ni sá.
Wọ́n á wá mú bẹ́ẹ̀ yẹn. Aláwọ̀já yìí kì í gbàgbé ọ̀rọ̀. Wọ́n ti dè mọ́lẹ̀ pé irú ẹni yìí kò lè parọ́.
Akramakumullah.
Irú ẹni yìí, gbogbo ìgbà tá a bá bá ọ̀rọ̀ òótọ́ lábàá lọ́dọ̀ ẹ̀.
Akramakumullah.
Lágbájá yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ lábàá lọ́dọ̀ ẹ̀.
Ní tó bá gbà wá, èyàn ó Anakumullah.
Èyí tó bá gbà wá, èyàn ò kẹ́ fi sí. So ìyẹn nínú hadith òní àwọn mùsùlùmí ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Akramakumullah.
Kí Ibn Khaldun wá dé lẹ́yìn, kóhun tó wá gbé falsafatu tarikh, kóhun náà tó wá gbé kalẹ̀.
Akramakumullah.
Falsafatu tarikh yẹn, lásìkò báyìí sásìkò báyìí, nǹkan yóò jọra wọn, ẹ kù dànù. Ó gbọ́.
Anakumullah.
Ìgbà eléyìí pẹ̀lú eléyìí wọn lọ.
Tí wọ́n bá ti gbé sórí pẹ́rẹ́gì.
Náà bá ti gbé sórí pẹ́rẹ́gì yẹn, ibi tó ti máa téèyàn ti máa mọ ìtàn nìyẹn láti fi dè é àti láti fi tú.
Akramakumullah sá. Akramakumullah. Ọ̀nà tí yẹn máa ń gbà jọ ìtàn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́.
Ẹ̀yìn ìtàn dì ní orin kan sọ fún wa pé laysa bi insanin
wala aqilin man la ya'i tarikha fi sadrihi wa man wa'a akhbara man qablahu adafa amaran ila umrihi, adafa amaran ila umrihi. Laysa bi
Laysa bi insanin, ẹ má kà á séèyàn.
Wala aqilin Man la ya'i tarikha fi sadrihi
Ẹ má kà á sọ nílà káì. Ẹni tí ò bá mọ ìtàn kó ha sórí.
Wa man wa'a akhbara man qablahu
Ẹni tó bá mọ ìtàn àwọn tó ṣáájú tó ha sórí,
adafa amaran ila umrihi.
Bó jọmọ kékeré báyìí ni ó ti dàgbàlagbà.
Allahu akbar.
Akramakumullah.
Ó ní ẹ.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́ sà.
Àmín.
Pẹ̀lú àwọn mabadiu ìsà, ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, òun náà ni madil markaz hadiruhu wa mustaqbaluhu.
Naam.
Gbogbo ata kéré yìí, àwọn òsí nínú madil markaz, ọ̀pọ̀lọpọ̀ nǹkan kò yé wa àmọ́ nípa bàbá Mawlana Sheikh Adam.
Ok, ń pa Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni sà. Bọ́rọ̀ ṣe wá rí, wọ́n dá markaz kalẹ̀, bàbá ló dá markaz kalẹ̀. So ká sì kọ́kọ́ skip yẹn díẹ̀, bí mọ́sálásí ṣe bẹ̀rẹ̀ Bí ilé kéwú ṣe bẹ̀rẹ̀.
Bí ilé kéwú ṣe bẹ̀rẹ̀. Ahan. Ilé kéwú bẹ̀rẹ̀.
Anakumullah.
Ẹ rí yẹn nínú tírà
Anakumullah.
pé ó bẹ̀rẹ̀ 1952, àwọn takọ̀rìr tí wọ́n kọ kalẹ̀ nígbà tó di ọdún kan, nígbà tó dọdún 5, nígbà tó dọdún 2, nígbà tó dọdún 3, nígbà tó dọdún 10, ó dógún ọdún, ó di ọdún 25.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sà. Anakumullah.
Bàbá ṣe hafla ẹ̀.
Akramakumullah.
Ó di 30 ọdún, ó di 40 ọdún, bàbá ṣe hafla ẹ̀.
Anakumullah.
Hafla yẹn 1991 ni wọ́n ṣe, ó yẹ kán ṣe ní 92, torí 92 ni ó pé 40 years.
40
Wọ́n wá ṣe 91.
Akramakumullah.
Kí ni ìdí tí wọ́n fi ṣe 91? Wọ́n ní ok, torá wọn lè àwọn ò mú ọjọ́ tó yá sí pé àmú ìjìrí ní 91 yẹn ó ti pé 40.
Anakumullah. Anakumullah. Tí wọ́n bá ka òǹkà ẹ̀ oṣù ojú ọ̀run.
Tí wọ́n bá ka òǹkà ẹ̀, Ojú oṣù ojú ọ̀run.
Akramakumullah.
Ó ti pé.
Anakumullah.
Torí ọdún mẹ́wàá mẹ́wàá, ọgọgọ́rùn ọdún ni ó máa lé ọdún mẹ́wàá mẹ́wàá.
Akramakumullah.
Ẹ́ Yóò máa lé mẹ́ta.
Yóò máa lé mẹ́ta.
Ẹ ṣe wàzádù tísà ó nìyẹn.
Tísà.
So, ẹni tí ó bá sì mọ ilmul falak, kò ń ṣe kó máa sọ pé ah, ẹ máa sún sẹ́yìn, tó bá ti ń sún, ẹ tún sún, ẹ tún sún.
Anakumullah.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Níbo lẹ fẹ́ sún dé?
Níbo lẹ fẹ́ sún dé?
Ní àbá dògiri sẹ́yìn wá dògiri lu ni.
Ẹ bó bá jókè ló wà, ṣe yóò jábọ́ ni. Súnsún yẹn ò sí ńbẹ̀.
Kò sí fi dé mọ́lẹ̀.
Kò ṣeé fi dè mọ́lẹ̀, torí ó lè fi mọ nǹkan kan pẹ̀lú nǹkan tá a wí yẹn.
Akramakumullah.
Ó kàn ń he ọ̀rọ̀ sọ ni.
Àgbọ́wí.
Àgbọ́wí.
Tí ó mọ̀ pìlẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So gbogbo nǹkan tá à ń kọ́ ní Markaz, à ń kọ́ ní sítorí ká lè fi tú Alukurani, ká lè fi gbọ́ Alukurani yìí.
Bẹ́ẹ̀ni.
A ṣeré débi mímọ̀ wọ̀nyí.
Akramakumullah. Khidmatul Qur'an.
Bẹ́ẹ̀ ni. So ilmul falak yẹn wàá fi ṣe khidma Alukurani ni. Naam. Walabisu fi kafihim thalathami'atin sinina wazdadu tis'a. Yóò lé 100, yóò lé ọdún 3.
Ọdún 3.
Nígbà téèyàn bá fi hìjìrí yẹn ká.
Àwọn 91 ìjìrí yàkà.
Ó pé 40
Ó ti
Ó pé 40 ní miladi.
ní ìjìrí. Ọdún.
Akramakumullah.
Àbí ní ìjìrí miladi ẹ̀ 92 ni ó pé 40.
40 years. Akramakumullah.
So bàbá sáré ṣe nǹkan méjì ni. Ara ń sọ̀rọ̀ fún yàn, ara máa ń ṣòfófó, ara máa ń ṣòfófó fún yàn. Lẹ́yìn yẹn, gbogbo à ń ṣòfófó kíní fún yàn yìí, ṣe kíní fún yàn, tó o bá mọ̀ ń pa ẹ̀, o ò lè rí. Èèyàn onímọ̀ ìṣòfófó tí mo wí yẹn, èèyàn máa ń lálàá. Àlá yẹn ni ó ṣòfófó. Àlá wákà, àlá ọjọ́ kan wà ẹ pé o lá báyìí, kílẹ̀ ọjọ́ náà tó ṣú, yóò ṣẹ.
Allahu Akbar. Ihun tó fẹ́ rí lójú ayé yẹn, wọ́n ti pílẹ̀ fún ẹ lójú oorun.
Bẹ́ẹ̀ ni. Àlá mi wà lẹ́yìn ọdún,
Allahu Akbar.
yóò pẹ́, ó lè tó 40 ọdún kó tó ṣẹ.
Allahu Akbar.
Kódà ìwọ gan tó lálàá, ó ti lè máa gbàgbé, bọ́ tó bá ń ṣẹlẹ̀, wàá máa rántí pé ah, ó dàbẹ́ pé mo ti rí nǹkan báyìí, mo ti rí nǹkan báyìí.
Allahu Akbar. Akramakumullah.
Òfófó làlá ń ṣe fún yàn. So wọ́n ti ń lálàá, ara ti ń sọ fún wọn pé àmọ́ pé bàbá ó mọ ìjọ táwọn kù, irọ́ ni. Gbogbo ẹni tó bá ń sọ yẹn, irọ́ ló ń pa.
Akramakumullah. Kò sí nínú ìtàn Sheikh Adamu téèyàn lè kí wọn mọ́.
Kò rárá rárá.
Akramakumullah.
Èèyàn fẹ́ fi wá ròyìn pé ah, wòlíì ni wọ́n ní, ìyẹn ò sí nínú ìròyìn wòlíì.
Allahu Akbar.
So yé nìsín, tó bá ti lẹ̀ mọ́ báyìí, yóò rọra ṣí bọ́ ni.
Allahu Akbar. Nígbà tọ́rọ̀ yẹn ò bá jọ tẹni téèyàn ń sọ mọ́.
Àyàfi tí làákàyè ò bá sí fáwọn tó ń gbọ́ ni wọ́n gbàgbọ́.
Allahu Akbar.
Bàbá ò mọjọ́ tí wọ́n fẹ́ kú, wọn mọ̀ bóyá ọjọ́ báyìí ni o, ìjọ Monday ni o, ìjọ Sunday ni o, ìjọ déètì báyìí ni o, wọn mọ̀.
Akramakumullah.
But ara ń wúwo, ara ń wúwo.
Allahu Akbar.
Ìwúwo ara yẹn, ẹja lọ gbà wòsàn sí, ẹja lọ ṣe kínní, torá ara yẹn ti ń ṣe wọ́n lọ́dún ọdún tá a fẹ́ jáde tálíkà tó yí 81 láàárẹ̀ yẹn ti ló ti ń ṣe wọ́n, but wọ́n ń lọ hospital, wọ́n rí hospital, wọ́n ń ṣàmójútó.
La ilaha
Bẹ́ẹ̀ sì ni gbogbo èèyàn yóò ṣá lọ hospital kan tó ní Hospital yẹn ni mo rántí pé ní 81 yẹn,
Bẹ́ẹ̀ni sá.
Akramakumullah.
Akramakumullah.
Bàbá jókòó, wọ́n wà ní, wọ́n jẹun ọ̀sán tán báyìí.
Anakumullah.
Wọ́n dẹ̀ ń jẹyọ̀, wọ́n yẹ jẹyọ̀, magi nǹkan kan kíní gbogbo kíní bẹ́ẹ̀. So wọ́n ṣáṣe mistakenly, wọ́n fi magi sóúnjẹ yẹn, wọ́n jẹ́ tán báyìí, wàhálà bẹ̀rẹ̀ ni nínú mọ́ṣáláṣí ń bẹ̀rẹ̀.
La ilaha.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Wallahu shahid.
Allahu akbar.
Torí ń gbà yẹn, Ájì Fasasi wọ́n ti kú.
Tagamada Allah bi wasi rahmatihi.
Ọkọ mi, "Ah, ṣé bàbá mi náà fẹ́ kú nìyẹn ni?"
La ilaha illallah.
Subhanallah.
Mo gbé, mo ṣàlùwàlá, mo gbé kíní, mo gbé Kùránì, mo bẹ̀rẹ̀ sí ṣe àdúrà.
Allahu akbar.
So
Allahu akbar.
Ah, rahimahullah.
So Ọlọ́run ṣáà ní pé kí wọ́n yè.
Akramakumullah.
Alhamdulillah.
So yíyè tán yè yẹn, gbogbo kíní yẹn mọ́ra wọn, ó ti wà.
Láti 81.
Láàá.
Tí wọ́n ti nọ́ọ̀sì.
Tí wọ́n ti ń nọ́ọ̀sì. So wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí tó fi di 92 yẹn, kó tó di pé ẹni tí nǹkan ti ń ṣe tẹ́lẹ̀, tó ń lọ check up, tó ń ṣe kínní, kí wọ́n wá ní pé ó ti mọjọ́ tí ó kù. Ah. Ìyẹn ò sínú kàrámà, kò sínú wípé àmì wòlíì rè àràmọ́ nìyẹn.
Kọ́rọ̀ lè dùn ní.
Àkọ́rọ̀ lè dùn ní.
Akramakumullah.
Ẹni tí èyí sáré, èèyàn ò ní fi sáré wípé ah, kìíní kan èèyàn ní máa jẹ́ kàrámọ̀, ah, kàrámọ̀ ní kàrámọ̀.
Akramakumullah.
Bí ẹ ṣe rí nìyẹn.
Wọ́n sì ń lọ Ọjọ́ dẹ̀ ń gorí ọjọ́, àgbáyé tó ń sọ̀kalẹ̀ sí ni.
Bẹ́ẹ̀ni. Ah.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
So wọ́n wá ṣe 40 years anniversary ní 1992.
91.
1991.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn lórí ọ̀rọ̀ wípé Ta'sisul Markaz àti bí ọ̀rọ̀ ṣe ń lọ.
Bàbá ò sì pé ẹnìkan gbà yẹn dágbére wípé 91 tí mo ṣe Idu Arbayin nìyí, mo ń dágbére fún yín ni o.
Èèyàn gbọ́dọ̀ lẹ́yìn náà mọ́.
Rárá rárá, tí wọ́n ṣe ń retí kan kú ni tí wọ́n fi ń lẹ̀ yẹn mọ́. Ah. Bàbá mi ni, kì í ṣe pé bóyá èmi ò retí kó kú.
Allahu Akbar. Allahu akbar.
So báwo ni wọ́n ṣe máa retí pé kó kú? Wọ́n wá ń dábàá pé wọ́n wá ń sọ pé ah, òun dágbére. Wọ́n pe gbogbo ọmọ Markaz pé àwọn fẹ́ káwọn ṣe àmójúkúrò, àmójúkúrò yẹn káwọn ṣe fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́
Tọrọ pẹ́pẹ́pẹ́ wà
tọrọ pẹ́pẹ́ wá lórí wọn. Bàbá ò bínú sẹ́nìkan, wọn sì bẹ́ẹ̀ nìkan jà láti bo síbo ni wọ́n ìjà pẹ̀lú ọmọ kíw
Allahu akbar.
ta ni ah.
Akramakumullah.
So ẹni tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ bàbá ń bẹ́ nìkan jà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Anakumullah.
Kò sọmọ kí ó tó sọ pé omi pẹ̀lú àáfàá mi ń jà. Ah, kó sọ ká gbọ́. So ìyẹn.
Akramakumullah. Akramakumullah.
Torí number one, inú Markazi yìí lèmi dàgbà sí. Gbogbo kálukú wá bá mi ni.
Allahu akbar.
Akramakumullah.
Kálukú tó wá bá mi yẹn, nǹkan tí ń ṣojú mi jù ú lọ.
Sahibu dar.
Adra bima fiha.
Akramakumullah.
So ìyẹn ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé mi ò ké, mo kéré lọ́jọ́ orí ń bi nǹkan mi, but òye wà fún mi títí di ìsìn pàápàá.
Allahu akbar. Allahu akbar.
Alhamdulillah.
Nǹkan tí nígbà mo wà ń kékèké báyìí, kékeré gan ni tán tiẹ̀ máa gbé mi kọ́ńkọ́ lọ́rùn wá sí Markaz níbí. Kì í ṣe pé mo ti lè rìn àbí bákan, mo mọ àwọn tó ń gbé mi. Ah.
Bẹ́ẹ̀ni, Yorùbá náà ni ẹni bá gbọ́mọjó lọ mọ́ mojú rẹ̀.
Mo mọ àwọn tó ń gbé mi. Ájìrà máa ń sàrò.
Tagamada Allahu bi wasi rahmatihi.
Àwọn náà máa gbé mi kọ́ńkọ́ lọ́rùn.
Allahu akbar.
Allahu akbar.
Mo sọ̀rọ̀ pé ájìrà máa ń sàrò yẹn, àwọn tí mo fẹ́ dárúkọ ní ìsìn, máa dárúkọ mẹ́ta tí wọ́n jìjọ jẹ́ mate. Máa dárúkọ Ájì Sasaladin.
Dama Allahu hayatahu.
Hayatahu.
Mate ni wọ́n.
Akramakumullah.
Máa dárúkọ Dr. YK, mate ni wọ́n.
Adama Allahu hayatahu.
Adama Allah hayatahu.
Rọ̀ísù Nìkọ́ba, classmate ni wọ́n.
Akramakumullah.
Bàbá ní lálà.
Bẹ́ẹ̀ ni, mo fi mọ́ lórí mẹ́ta yẹn.
Akramakumullah.
Ájì Rahman Sàrò ti ṣaláìsí, kọ́lọ́n kó bá kẹ́ wọn. Ájì ẹ̀yìn Isa Saladin, kọ́lọ́n sì fún wọn lálàáfíà, kọ́lọ́n jẹ́ ká ṣe wọn pẹ́. Dr. Rọ̀ísù Nìkọ́bà, kọ́lọ́n fáwọn náà ní okùn àlékún ẹ̀mí gígùn.
Gígùn, àmín.
Àwọn yẹn, ọ̀rọ̀ ṣojú wọn.
Allahu akbar. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ dárúkọ fún wa isa.
Ah, ọ̀rọ̀ ṣojú wọn lénìí yìí.
Ẹni tó tún jù wọn lọ ní nǹkan bẹ́ẹ̀ yẹn, Sheikh Raji ni.
Anakumullah. Adama Allah hayatahu.
أدام الله حياته.
Al-imam.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ọ̀rọ̀ ṣojú wọn.
Akramakumullah.
So ọdún tán bí mi, 58 ni wọ́n wá mọ́ṣáláṣí wó ìmá kọ́ ìkírun yẹn.
Naam.
Táwọn èèyàn wá ń wá pé ah, kí ni wọ́n ti ń ẹni tó kọ́kọ́ ń tú túbà yẹn, Juma Jibril.
Juma Jibril.
Ọlọ́run fọ̀run kẹ́.
Ah.
Ó ya fọ́tò tó gbé mi lọ́wọ́ báyìí. Fọ́tò yẹn wà lọ́wọ́ mi dì sìn.
Allahu akbar.
Lẹ́yìn ẹ̀, ó máa ń tú túbà fún bàbá. Lẹ́yìn yẹn ni jìrìjísù ẹ̀ṣẹ́ jìrìjísù àkọ́dó lẹ́pẹ́. So àwọn náà tún tú. Ẹ̀yìn yẹn ó kan Sheikh Mustapha Zuglul.
Akramakumullah.
رحمه الله.
Wọ́n tú, àní wọ́n tú títí Ambassador Kabiru Sayuti, òun náà tú, tó wà ń lọrin.
Akramakumullah.
حفظه الله ورعاه.
Òun náà tú. Àwọn yẹn ni wọ́n ń gbà tú gẹ́gẹ́ bí tọ́líbù nígbà yẹn.
Akramakumullah. Anakumullah.
Tó fi di pé wọ́n jáde, wọ́n fi ẹ́ so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Kó tó wá àwọn tẹ́ rí lẹ́yìn yẹn kò sí mọ́ ni.
Allahu akbar.
Ah, ilẹ̀ dá ni, wàláì tàláì, ilẹ̀ dá. Kì í ṣe pé wọ́n fi ń yẹpẹrẹ wọn àbí kìíní kan. Nígbà táwa náà tá padà tá gòkè, tá ṣe kìíní, pé ọ̀tọ̀ ni tí wọ́n ń tú, ọ̀tọ̀ ni tí wọ́n ń wí.
Ọ̀tọ̀ ni tí bàbá Mọ̀lánà Sheikh Adamu wí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ni tí wọ́n ń tú fáyé.
Ah, so kó lè dùn, ok, ẹ ṣáàjà manage bẹ́ẹ̀.
Ìyẹn téèyàn bá rí náà lèèyàn jẹ.
Ah.
Akramakumullah.
Bó ṣe rí nìyẹn. Tó bá bábi tí àwọn tó ń tú túbàtà wí ní nǹkan tí wọ́n ń tú, ah, bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni tẹ̀fsíìrì.
Inú Ramadan.
Nínú Ramadan, wáàsí alẹ́ lọ́jà, ọjà Agége yẹn, òun ni wáàsí alẹ́. Ẹ̀yìn tẹ̀fsíìrì nínú mọ́ṣáláṣí àwọn kí là ń pè, Ìjàyè.
Anakumullah.
Ní ìsàlẹ̀ ọjà, ibẹ̀ ni mọ́ṣáláṣí yẹn wọ́n ti ń ṣe tẹ̀fsíìrì yẹn. Ajé Aminu Alago, Ọlọ́run fọ̀run kẹ́hùn náà, nínú ajá náà sì ni. Ajé Sọlá, Ajé Sábàlò,
رحمه الله.
òun yẹn ní ohun tayọ buhaya, ó sì ní suratul faham wa suratul hifz. Ó ní tí bàbá sọ wípé nǹkan báyìí làwọn fẹ́ lò, orin ní báyìí, gba orin ha ní ìsìn, yóò ha tí ó dúró, tí ò ní kékèkúkè.
الله أكبر.
Iṣẹ́ pé bàbá ka orin kan, èmi náà ò mọ̀, èwo ló mọ̀, èwo ló mọ̀? Ah. So bó ṣe di pé bọ́rọ̀ ṣe di ni mo ń sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ah.
Aláwa kéékèèké yìí à ń dè mọ́lẹ̀.
Ah. Àwọn tó tún lè máa jẹ́rìí mi wà níbí. So bó ṣe
Akramakumullah. Níbi ọ̀rọ̀ yìí náà láti fẹ́ mú. Nígbà tí bàbá tán wá dájímọ̀ kalẹ̀, tí ó jẹ́ sí pé mọ́sálásí ìlú ni wọ́n ti ń kírun tẹ́lẹ̀, àwọn kí lójú bàbá rí, àwọn kí náà face,
Ó pọ̀.
àwọn kí náà dé sí wọn tó bá jẹ́ kó wà?
Ó pọ̀.
Anakumullah.
الله أكبر.
Nínú ilé Ògúnwò yẹn,
Akramakumullah.
ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ohun àkọ́kọ́ tí ìgbé lókè kò yé.
Anakumullah.
Ilé wọ́n dẹ́kìn, wọ́n dẹ̀ fi ààyè stẹ́pù tí ó lókè ọ̀dẹ̀dẹ̀ báyìí ní stẹ́pù yẹn, wọ́n padà dí stẹ́pù yẹn, wọ́n wá ṣe sẹ́ǹkùlé àti kìnìún báyìí nígbà tí wọ́n gbé òkè.
Ẹni táwọn yẹn ò bá ṣojú, ọ̀tọ̀ nìkan mìíràn máa wí. So nígbà tí wọ́n bẹ̀rẹ̀ mọ́ṣáláṣí tó di pé jọmọ́ ń pọ̀, wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ń wá gan. Ìjà wá ṣẹlẹ̀ láàrin bàbá àtàgègè.
Akramakumullah sir.
Ìjà ṣẹlẹ̀, kì máa fọ̀rọ̀ ránṣẹ́, ẹ má lọ ọbẹ̀ kíní kan, ẹ má ṣe kíní yẹn. Ó fẹ́ wọn kódà tí wọ́n mú kékeré.
Allah.
Wọ́n á ní, "Ok, ẹ jẹ́ ká parí ẹ̀." Káwọn kan wá, àkáwọn wá, kí bàbá wá pẹ̀lú àwọn jọ̀mọ́ tí wọ́n bá wọ́n fẹ́ mú dání, káwọn náà wà ń bẹ̀.
Kan jọ pàdé pọ̀.
Wọ́n jìjọ pàdé. Àga tí bàbá fẹ́ jókòó báyìí, wọ́n ti wá lé lóró.
Wọ́n ti lé níwọ̀.
Wọ́n ti lé níwọ̀ magun.
Subhanallah.
Bọ̀dí bàbá ṣe ń lọ bẹ̀, hasbi rabbi, torí ìjà ni wọ́n, ìjà náà ni wọ́n fẹ́ parí gbogbo yẹn. Nígbà tí bàbá débẹ̀ báyìí, bàbá ní, "Ah," wọ́n ní, "Jókòó, ayé ẹ ní ìwọ tó wípé ayé mi ni, ìwọ náà jókòó."
Allahu Akbar.
Wọ́n ní kó jókòó mbẹ́.
Ìwọ ni kó jókòó ń bẹ̀. So kò lè jókòó.
Káì.
Ah, ibẹ̀ ni ó ti wá hàn pé àwọn mú nǹkan yìí kékeré. Wọ́n wá bọ bàbá lọ́wọ́ pẹ̀lú òkà ẹ̀rẹ́.
La ilaha.
Subhanallah.
Wọ́n bọ bàbá lọ́wọ́, ẹni tó bọ bàbá lọ́wọ́ bọ bàbá lọ́wọ́.
Bàbá gangan náà gbọ́wọ́ yẹn, àbọ̀ ọmọ kéwú kan?
Rárá, ọmọ kéwú kankan, àbá ọ̀nà ṣe fẹ́ ti ọmọ kéwú sí? No, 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 bàbá òun ṣe bẹ́ẹ̀ yẹn.
Allahu Akbar.
Tí wọ́n bá nígbà wọn nígbà wọn sì ní jẹ́ kọ́mọ tó tẹ̀lé wọn gbà.
Allahu Akbar.
Àmọ́ kí bàbá máa gbà kán wá ti ọmọ kéwú kan sí, ah, ṣé wọ́n fọmọ kéwú yẹn ṣe capsule fìdá yìí? Kò sínú wa bàbá.
Bẹ́ẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí.
Allahu Akbar.
Alhamdulillah.
Ìgbà tí bàbá bọwọ́ yẹn tán, bàbá ti mọ̀ pé ah, àwọn nǹkan kan ti dé, but kò sí. Nígbà tí wọ́n ìjà ṣàtúnkún kí nìyẹn o, ìjà yẹn ṣe mọ̀ pé wọn rọ́rọ̀ yẹn resolve wípé kíní kálukú túká ń bẹ̀, wọ́n tún kálukú lọ lé ní. Ìgbà tí bàbá délé, wọ́n ti mọ̀ pé ah, kíní, ok, ìyàwó àwọn lè tó ń ṣe mọ́dà mi lórí gbogbo ìgbà táwọn wí, àwọn nìkan ṣo ni wọ́n sì wà lọ́dọ̀ wọn.
Akramakumullah. Ọlọ́lọ́ baqa'aha.
Because dínà sọ̀rọ̀, ẹgbẹ́ wo ló wà?
Akramakumullah.
Ẹgbẹ́ wo ni ò sí? Bàbá ò tó bá yá sí pé kánsẹ́lọ̀ ó jẹ́ mùsùlùmí, mùsùlùmí ni òun ni ó dìbò fún. Ní tí bàbá máa ń sọ nìyẹn.
Akramakumullah.
Kí ni ò go well pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ Awólọ́wọ̀? Kò go well pẹ̀lú wọn. Ẹ̀yìn ìwọ́n tó jọmọ Ìlọrin, Awólọ́wọ̀ sì wà nínú kinní ẹ̀ ní pé Ìlọrin yẹn gbọ́dọ̀ wà, odò Ọya yẹn ló gbọ́dọ̀ jẹ́ báńdìrì fúnlẹ̀ Yorùbá sílẹ̀ Haúsá.
Akramakumullah.
So Ìlọrin ó gbọ́dọ̀ wà ní ilẹ̀ Yorùbá. Ìwọ tó jẹ́ Yorùbá tó tún wá rí pé NNPC sí lẹ́gbẹ́ Balewa, Nigeria People's Congress. So ó di pé Zik pẹ̀lú Balewa ni wọ́n form government. Awólọ́wọ̀ ò gbà, òun dúró gẹ́gẹ́ bí opposition. So ìdúró bí opposition yẹn, òun win, òun win ló wà nínú ọkàn ẹ̀ àti nǹkan tó ń fojú yá pé bẹ́ẹ̀ bá dìbò fún mi, ewé kó lẹ̀ ó dìde, ó dìbò lọ́rọ́ máa yẹ helicopter, yóò gbé helicopter áwò èdè yẹn. Ọba dé pé ìlọdúró pé òun lọ federal yẹn ló fi fààyè lẹ̀ fún Akíntọ́lá pé kákíntọ́lá di premier yẹn múná kó ń lọ federal. Ìgbà tí ó wá wọlé, ó wá fẹ́ padà sí premier, èèyàn ò bá gbà mọ́, èèyàn tó jẹ́ bó ló ń ṣàlọ́ rẹ̀, ó kó bá bẹ́ẹ̀ tí ó bọ̀ ní ẹ̀ wá díjà lẹ̀ láàrin òun àti ọ̀gá rẹ̀, láàrin Akíntọ́lá pẹ̀lú ọ̀gá ẹ̀. Bó ṣe di pé wọ́n wà nìyẹn. Wọ́n máa ń pẹ́, ah, kíní kan Akíntọ́lá bàbá lámi lámi, kíní kan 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 bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin bú gan. So Akíntọ́lá Wọ́n wá pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká ó kú bínú kú. Lòun bá ní pé à òun sì lọ pẹ̀lú àwọn Gàmbàrí. Kí nígbà yẹn, àmọ́ òye mi wà. Wọ́n kọjá wájú ọ̀dọ̀ wa ní Agége lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì yẹn ni ọ̀nà wà tí wọ́n fi jáde sí, wọ́n fi jáde sádùúgbò wa, wọ́n fi jáde sí Ògúnwò. Ilé tó tì lẹ́gbẹ̀ẹ́ báyìí, ilé ilẹ̀ kílà lẹni tó ń gbé bẹ̀. Ilé kílà nìyẹn. Ẹ́ ọ̀wọ̀ kílà ni wọ́n ń pè.
Alias tiẹ̀ nù.
Alias kílà.
Ìjọ náà.
Ẹnìkan wà, ó ń ta ẹmu bí apalọ̀ lónìí. Wọ́n pè òun ní Bírí Sunday.
Allahu Akbar.
Òun ní kíní láti jáde sí oníwáyà, láti Ògúnwò yẹn jáde sí oníwáyà yẹn. Tó àwọn náà bá wá tí wọ́n bá sí kíní, wọ́n bá kọrin lọ báyìí, kíní kan bàbá lámilámi, àwọn ará ọjà kankan mẹ́, wọ́n ó sàn ìró ni wọ́n fi kọrin lọ, wọ́n máa pariwo tí wọ́n kọjá ní ọ̀dọ̀ wa báyìí. Ẹni tí wọ́n bá sì ṣe wẹ́ẹ̀tì ẹ̀ fún, ẹ ní mọ tó wọn bá kàn sí ń lọ báyìí, wọ́n ó da petrol sí lára ni wẹ́ẹ̀tì ẹ̀ iná yóò kàn máa jó ni.
Ó ti láwọn tán target.
Ah, wọ́n máa target èèyàn ni. Tó débi wípé ilé tí bọ̀dá Ridwan ń gbé yẹn, wọ́n fi ṣe ilé òǹtẹ̀, bàbá ló ní ilé yẹn. Ẹnìkan jẹ́ ọdẹ tí wọ́n gbà ládùúgbò. Ilé mélòó ló wà ládùúgbò nígbà yẹn? Ìgbìrà ni bàbá yẹn. Ọ̀dọ̀ bàbá ló ti ń, bàbá ló gbà, wọ́n dẹ̀ fún nílé yẹn kó máa gbé. Kódà ilé tìmùtìmù ni, ilé ọwọ́ ni wọ́n fi, ilé alábàárà ni. So wọ́n ti mọ bàbá yẹn wípé ọdẹ bàbá ni.
Okay, sir.
Òun jáde, ó gba ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì yẹn, ó fi jáde sí àfáà ńlá. Bí wọ́n ṣe dáná sí ni ẹ̀ páò
La ilaha illallah.
Súnsun ni.
La ilaha illallah.
Wọ́n ṣaládàá, wọ́n ṣe gbogbo ẹ̀, kò rán.
Ọlọ́dẹ.
Ah. So wọ́n á ṣáná sí.
La hawla wala quwwata illa billah.
Ọmọ ẹ̀ tó tẹ̀lé, ọmọ ẹ̀ kàn gbọ́ pé wọ́n ti ṣe mùsíbà báyìí.
Wọ́n ti wẹ́ ti bàbá
Wọ́n ti bú ẹ ti bu ẹ bàbá ẹ̀, wọ́n dẹ̀ ṣaládàá, wọ́n ṣágun gbogbo. Lọ́mọ yẹn bá sáré wá kúrúrú, ó bá bàbá ní ìta. Bàbá òní, bàbá òní o, wọ́n ti ṣá, wọ́n ti ṣe kíní o. Bàbá wọ́n sá wọ ẹ̀wù kí wọ́n jáde báyìí, ló bá ọmọ yẹn bá tún sáré wá. Bàbá, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Wọ́n bá jáde mọ́ pé kí ló ń ṣe? Káwí ká fọ̀, bàbá yẹn náà ti ń wọ́ bọ̀, ó ń wọ́, ó ń wọ́ bọ̀ báyìí ló bá yọ. Wọ́n kàn ra gbé ni, wọ́n ṣe gbé wọ ẹ̀ǹkùlé lógún wo, wọ́n ṣe gbé wọ ẹ̀ǹkùlé yẹn nìyẹn. Ló bá júwe ibì kan, kíní kan fún ọmọ ẹ̀ kan lọ́nu ilé kan lọ mú kíní ẹ̀ wá. Ògì tí wọ́n fẹ́ kó fi sínú nínú àwẹ̀ ni.
La ilaha illallah. La ilaha illallah.
Òun ni wọ́n sè fún, ló bu àgúnmu yẹn sí. Ó ya ìgbẹ́ kan tó jẹ́ pé bọ̀ọ̀lì báyìí nígbẹ́ yẹn jáde ní tiẹ̀, wàláhì.
Allahu Akbar.
Ah. Wọ́n ròyìn fún mi o.
Allahu Akbar.
Wàláhì summa billahi alazim.
Allahu Akbar.
So ló bá ní pé nǹkan ọmọ òun ṣe bẹ́ẹ̀ wípé bàbá gan ni wọ́n wà.
Allahu Akbar.
So ni bàbá bá wọ́n ṣàwà gbogbo àwọn kìíní, bàbá èèyàn lọ bẹ́ẹ̀. Lára àwọn nǹkan tí tójú wọn rí ni.
Ojú wọn rí. Akramakumullah.
Idafatan ila dhalik ni Imam Bangbola,
Hayatahu.
Bàbá Juma Bangbola, bàbá wọn.
Rahimahullah.
Rahimahullah.
Tọ́lá wọn ni àwọn Imam Bangbola yìí, àwọn ni wọ́n ń wa bàbá ńgbà náà. Ah. Táwọn máa wípé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ èyí tó bá kọjá níwájú mọ́tò mi màá gbá.
Allahu Akbar.
Wàláhì summa billahi alazim.
Allahu Akbar.
So ìyẹn wọ́n bá dẹ̀ ń wa mọ́tò, wọ́n lè fi reverse fi rìn láti irú Sófúndé yìí Wá sí Markaz níbí.
Ìyẹn bàbá Ìmáàmù Báńgbọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar.
So bàbá wọn ni Juma Bangbola.
Anakumullah. Allahu Akbar.
Àwọn ni Saad Juma Bangbola.
Akramakumullah.
So gbogbo ìsàlẹ̀ ọjà ní ilé epo kan tó wà ní ìsàlẹ̀ ọjà ń bẹ̀ nísìn, Mobil, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀, ibẹ̀ ni gáràjì Agége.
Akramakumullah.
Akramakumullah.
Ilé epo yẹn ni kò sí ẹni tó tó kọjá tí wọ́n bá ń ní tí wọ́n bá fẹ́ ṣe wàhálà wọn, àbí tí wọ́n bá ti fàmì sí lára tí ó kọjá ń bẹ̀, tí ó wà kọjá lálá ààyè.
Allahu Akbar.
Imam Sálà ni wọ́n bá bí ẹnìkan rínú yín kó dúró sójú títì táwọn bá ń wa mọ́tò bọ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni bàbá gan, tí bàbá bá débẹ̀, bàbá wà bọ́lẹ̀.
Allahu Akbar.
Tí wọ́n ti dáná.
Bẹ́ẹ̀ ni. So wọn lè ṣe kankan.
Allahu Akbar.
Wọn ní lè ṣe anything.
Allahu Akbar.
So ìyẹn lágége yìí ni òun àti àìkọjá síbòmí o. So bó ṣe rí nìyẹn. Irú yẹn, ọmọ pupa wà ní Mushin. So òun yẹn hooligans kan lòun náà láti Mushin bẹ́ẹ̀. Àti Mushin yẹn, òun yẹn lóòdù àwọn mọ́tò bọ́lẹ̀ ká, ó lóòdù ẹ̀ wá sí ọ̀dọ̀ Bírí Sunday táwọn wí lógún wò níjọ́ tó ń fẹ́ sun, wọ́n fẹ́ sun lé àti ilé àti Markaz. Odidi alẹ́ ẹjọ́ kan lóru, wọ́n ti páàkì, wọ́n ti dúró sọ́dọ̀ Bírí Sunday, tán mutí, tán ṣe gbogbo ẹ̀. Wọ́n ń retí pé tó bá di 12 lóru, operation á bẹ̀rẹ̀. Kò sí ẹnìkan bẹ̀ pé ọmọ Markaz kan òun ló wá fàyàṣẹ́, òun ló ṣojú. Sheikh Yakub wájú òkè yẹn, àwọn tó wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ dúró ti bàbá Sheikh Yakub, Haji Yushau, àwọn méjì yẹn. Sheikh Yakub ta okùn sí balkoni yẹn wálẹ̀ pé tó bá ti di pé ó ṣẹlẹ̀, káwa ṣá máa bá okùn yẹn sọ̀kalẹ̀.
Allahu Akbar.
Débẹ̀débẹ̀ ni. So àwọn Haji Yushau pẹ̀lú bàbá, àwọn ni wọ́n tẹ̀lé bàbá wá sí Markaz bí lóru yẹn, tí bàbá ṣe àdúrà náà, yan náfìlà náà, ṣe gbogbo ẹ̀. So bàbá sì ti jí gbogbo wọ́n jí àwọn ìyá wa, àwọn tán jẹ́ ìyàwó ńjọ́ náà, kò sí ìyá àgbà ńbẹ̀, ìyá bàbá wọ́n gbé Agége yìí àyàfìgbà tí wọ́n ti Bàrúbá dé lẹ́lẹ́kejì. Èmi sì ni mo jẹ́ kí wọ́n gbà ságége.
Akramakumullah.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni.
Hayyakumullah.
Tọrọ ọkọ̀ ìyá àgbà, ọkọ̀ ìyá àgbà ni wọ́n máa ń pè mí.
Allahu
Sùúrù lérè tí mo dẹ̀ wà, ìgbà tí wọ́n wá ságége yẹn, òun ló jẹ́ kémi náà kọjá ságége tí mo fi lọ skul lágége, tí mo fi jáde skul lágége, tí mo fi bẹ̀rẹ̀ Ahmadiyya.
Allahu Akbar.
So ìyẹn
Ibi ìṣẹ̀lẹ̀ yẹn, ìyá àgbà ò kópa kankan bẹ́ẹ̀.
rárá. Rárá, níbi ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn tó dúró tí wọ́n fún bàbá ní nǹkan nílẹ̀ Bàrùbá, wọ́n fi ọfà má kan ẹ̀jẹ̀ ni o, ó wà nù àkókò báyìí, ó pẹ́ lẹ́yìn ilẹ̀kùn Ògúnwò yẹn kódà títí ẹ́ torí mi ò padà rántí kí àmọ́ ó wà ń bẹ̀ títí gbogbo ìgbà tí mo ń wí, tí mo lọ fi school, tí mo fi lọ school, tí mo fi ṣe kíní, tí mo fi wọ Markaz àdàdà má kan ẹ̀jẹ̀ ni.
Anakumullah.
Tó bá kan ẹ̀jẹ̀ báyìí, olùtọ̀ ń lọ ni. Ilẹ̀ Bàrùbá ni wọ́n ti fún wọn.
Akramakumullah.
Akramakumullah.
Kì í ṣe Hamawu láyò.
Naam.
Kí ló kan Hamawu láyò pẹ̀lú ẹ̀yìn bàbá?
Ilẹ̀ Bàrùbá ni wọ́n ti fún wọn.
Ilẹ̀ Bàrùbá ni.
Akramakumullah.
Jẹ́lu ìyá wọn.
Ìlú ìyá wọn.
Akramakumullah.
Ibẹ̀ ni wọ́n ti fún wọn. Then yẹ̀pẹ̀ kan tún wà tí wọ́n fún wọn. Ẹ̀pẹ̀ táwọn èèyàn bá tán bá pọ̀ tán ṣe kíni, wọ́n kàn da yẹ̀pẹ̀ yẹn lẹ̀ ni, àwọn yẹ̀pẹ̀ yẹn ó kàn di kìnìún ni.
Allahu Akbar.
Allahu akbar. Allahu akbar.
Wàláhì tàláhì.
Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, wọ́n lè bí Shehu Yakub. Tó bá jẹ́ ọ̀rọ̀ ni mò ń pa, wọ́n bá bí Sheikh Yakub, Sheikh Yakub á sọ̀rọ̀, wọ́n á fún wọn. So ẹ́ ẹ̀hẹ́n, wọ́n ní lè dìde.
Allahu akbar.
Wàláhì sọ́n billahi alazim.
Allahu akbar.
Bí wọ́n ṣe lè sun lé nìyẹn sílẹ̀ fi mọ́.
Allahu akbar.
Wọ́n gbọ́ àkùkọ tó kọ báyìí dé, wọ́n kó sọ́kọ̀ wọn padà ní.
Allahu akbar.
Wọ́n ṣe padà tó ń lọ nìyẹn.
Allahu akbar.
Wọ́n padà tí wọ́n ń lọ yẹn, lọ́rọ̀ á di pé ìjọ wọ́n ti gbàjọba, ẹ̀ wọ́n ìgbàjọba 66 yẹn. Wọ́n fi ṣe kínní. Àwọn sójà kan wà tí ó láìkì bàbá gan, ọ̀gá sójà dẹ̀ ni. Kódà kí gbogbo ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, kó tó di pé kínní, mọ́dà mi máa ń lọ lé wọn níbi ilé wọn tí wọ́n ní kínní pẹ̀lú ìyàwó ọ̀gá sójà yẹn tí wọ́n jìjọ jẹ́. Sójà yẹn jẹ́ Haúsá. Sójà yẹn ló wá kó àwọn sójà, ó kó wọn wá sí Ògúnwò pé kí bàbá máa tọ́ka wọn.
Allahu akbar.
Ah,
Pé àwọn sójà yẹn lọ arrest àwọn èèyàn ọlọ́pàá yẹn.
wọ́n Pé ara àwọn tá a fẹ́ mú rèé tó ń ṣe kinní kan, ó yá, ẹ tọ́ka wọn, èyí tó bá Débi pé ilé ẹ̀yìn bírí Sunday tí mo wí, àbí ilé kílà yìí, wọ́n wá kí bàbá máa tọ́ka wọn, wọ́n wọnú ilé yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí kó wọn.
Ẹ bá fura sí.
Ẹnìkan wà ń bẹ̀ tí wọ́n kó, ilé ìwẹ̀ ló sì wà, tó wẹ̀lú tó rómọ́ di báyìí, òun ló wà ń jẹ kó káwọ́ sókè.
Ó wá lọ parí ìtókù lọ́hùn. Yóò fomi sórí lọ́hùn.
Àwọn nǹkan tí wọ́n rí, tí wọ́n fojú rí, òun nìyẹn.
Allahu akbar. Bí àwọn kíní ṣe lágbára tó yìí.
Àmọ́ ń bọ̀, ó wá di pé ẹ̀yìn wọ́n ṣe yẹn, ẹ̀yìn ìgbà tí wọ́n ṣe yẹn ló fi di pé ọ̀pọ̀lọpọ̀.